Bàbá mi, ọkọ mi, olúwa mi, ọ̀rọ̀ mo níṣẹ́ fàyàtì. Èmi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́ Ọlọ́run mi. Mo rọ́ ọjọ́ òní láyọ̀, ọpẹ́ ló yẹ ọ́. Mo rọ́ ọjọ́ òní láyọ̀, mo mọ̀ wá gbé ọ̀gá. Mẹ́bí ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ní tún ṣe fáìn bàrà kiri. Mo ní bẹ́ẹ̀ mi ò bá lè dúpẹ́, á ṣe pé mo ya bàrà mọ́ọ́rẹ́ jẹ ni. Èmi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́ ayérayé. Èmi ló yẹ kí n kọ́kọ́ mọ̀ gbé ọ̀gá. Mo rán ọjọ́ òní láyọ̀, ọpẹ́ ló yẹ mí. Ọpẹ́ ni mo mú wá, bàbá mi. Mẹ́bí ọ̀pọ̀ lájọ sùn lánàá tí wọn ò jí mọ́ lọ́jọ́ tèní. Kí ni mo gbé fún ọ jẹ, Ọlọ́run ìyanu? Èmi ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́ ayérayé. Mọ́ṣá ìwà gbọ́pẹ́ mi lọ́wọ́ mi, Ọlọ́run ìyanu. Bẹ́ẹ̀ ni, ayérayé, èmi ló yẹ kí n kọ́kọ́ máa dúpẹ́. Èmi ló yẹ kí n máa yìn ọ́, kí n máa gbé ọ̀gá, kí n máa rá bàbà, kí n máa bà rúburúbu níwájú rẹ, nítorí pé kí ni mo tún rí ọjọ́ tèní láyọ̀ àti àlàáfíà. Ẹ rí pé ọpẹ́ náà ló yẹ Elédùmarè. Kì í kú ṣe pé mo mọ̀ ọ́ ṣe, kì í ṣe pé mo lè dá gbàdúrà, kì í ṣe pé mo mọ̀ àwẹ̀ gbà, ṣùgbọ́n àánú, àánú tó pọ̀ bí iyanrìn, òun náà ni mo rí gbà. Mo tún gbápá mi lóore ní ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ ó ṣe é gbé. Ẹ rí pé ọpẹ́ náà ló yẹ mí. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ló wà nínú ẹ̀wọ̀n tó jẹ́ pé nǹkan bá ti gbé fún wọn náà ni wọ́n ń jẹ. Bọ́n bá ní ẹ̀wà rèé, wọ́n tún sùn náà ni. Bó bá ṣe wọ́n náà ni kò ṣe ṣe. Ṣùgbọ́n Ọlọ́run alààyè ò ṣe tèmi bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn, bẹ́ẹ̀ wọn ò fi yọ̀ wọ́n. Mo fi ń gbórúkọ rẹ̀ ga ni. Ọlọ́run ìyanu. Ẹ rí pé ọpẹ́ ló yẹ mí. Gbogbo yín tẹ̀sí ti darapọ̀ mọ́ mi lọ́ọ̀rọ̀ ẹ̀ ní. Ọpẹ́ náà ló yẹ wá. Ẹ jẹ́ àjọ máa dúpẹ́, kájọ máa gbé Ọlọ́run ga, nítorí pé kò béèrè nǹkan méjì lọ́wọ́ wa ju ọpẹ́ yìí náà lọ. Ẹ jẹ́ kájọ máa yìn lógo, kájọ máa gbéga. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi, tẹ́ ti wà ní abẹ́ àkóso ohùn mi lóòrọ̀ ẹ̀ ní, kí n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ tún jẹ́ máa kí yín pé ẹ kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tuntun náà la ṣe wà. Ọdún yìí ṣẹ̀ ń bẹ̀rẹ̀ lọ náà ni. Mo sì tún sọ náà pé ọdún yìí láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sí àlàáfíà, eléyìí tí ṣe baálé ọ̀rọ̀. Ṣé wá rí àrùn kò gbóògùn tí ń ṣe rànyìn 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 káàkiri kò ní ya lé wa láṣẹ Ọlọ́run ọba mi náà ni. Ọlọ́run ó mọ̀ fi ààbò ẹ̀, yóò mọ̀ fi bò wá ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi lóòrọ̀ ẹ̀ ní gbogbo ẹ̀yin tèmi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ ẹ̀ àtúntìdé náà ní ẹ jẹ́ àjọṣe tó tèmi kó tún dùn kó tún lárinrin. Ṣé eré àlejò ní tájọ máa sọ̀rọ̀ lẹ́ni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà digbí. Tó bá tó àsìkò ó mú ojú tiwọn wá fún yín, ẹ ó sì rí. Ṣùgbọ́n ní báyìí àsìkò ti tó tá a gbára ní ìmọ̀ràn kínkín. Kí ni wàá fi gbà yín nímọ̀ràn lénìí? Ó náà ni mo pe àkórí ẹ̀ ní mọ́nà tán. Ẹ pé àdúgbò kan ní jẹ́ báun ní Ìbàdàn. Ah! Àdúgbò kan ni mọ́nà tán. Ṣé wá rí, kì í ṣe àdúgbò mọ́nà tán òun lèmi ń lọ lénìí. Ìwọ fúnra lára rẹ ni mò ń bá sọ̀rọ̀. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lénìí. Mánà tán. Kí ni ìwọ fẹ́ ṣe lọ́dún tuntun? Kí ni èròǹgbà ẹ? Kí lò ń gbé yẹ̀wò? Kí lò ń gbèrò láti ṣe? Tó jẹ́ pé kó o tó rò ó ni. Tọ̀rẹ́ rẹ bá ti dé bẹ́ẹ̀, "Ah! Ọ̀rẹ́, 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 wá jókòó. Ah! Wò ó, kíní ni mo tún rò lóru mọ́jú lénìí, ó ṣe ẹ̀rọ ni. Ó tí ẹ̀ tí ì mọ̀ bóyá ìwọ gan ó ṣe nǹkan. Ah! Kíní ni mo rò? Hey! O tún ti kó gbogbo ẹ̀, o ti dàálẹ̀. Ó wá di ọkọ̀ típà alárùdálẹ̀. Ẹni tó ń bá sọ̀rọ̀ rèé, ò mọ̀nú ẹ̀.
Bó ti ẹ̀ fẹ́ràn ẹ, bí ò fẹ́ràn ẹ, n ní o mọ́ fọ̀rọ̀ rẹ lọ̀yàn. Ṣùgbọ́n gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Bí àwọn bàá mi bí wọ́n ṣe sọnù. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, gbogbo láǹgbá báyìí ló dakùn délẹ̀. Ó ò mọrú eléyìí tínú ń run. Ká tí ẹ̀ wá sọ wípé ọ̀rẹ́ rẹ èèyàn gidi ni, o sì fẹ́ràn ẹ̀, o mọnú ẹ̀, òun náà mọnú rẹ. Ògiri ńkọ́? Ẹ ní ṣáwó, ògiri ńkọ́? Tí àwọn Yorùbá máa pé ògiri létí. Ògiri a mọ́ létí. Gbogbo ẹni tó kẹ́tí sẹ́nu ọ̀nà, gbogbo ẹni tó ta sí létí tí ìwọ ò mọ̀, ó sì fara kùn. Kó o ṣe ribiribi ná kó o tó bẹ̀rẹ̀ sí ní tò. Mọ́nà tán. Bó o bá lẹ́gbẹ̀rún 10 lápò, ìwọ lè sọ pé bóyá 1,000 àbí 1,500 ló wà níbẹ̀. Nítorí pé ìgbéraga kọ́. Ṣùgbọ́n nítorí pé ọmọ ọ̀dọ́ náà fẹ́ fi ọgbọ́n ṣe é ni. Ẹ o, gbogbo ìmọ̀ràn mi lórí ètò lẹ́ni òun náà ni pé ó dáa ká máa fi ọ̀rọ̀ sí òdo okùn bí àwọn àgbàlagbà bọ́n ṣe sọ náà nìyẹn. Kì í ṣe gbogbo aṣọ náà la mọ̀ ń sá lóòrùn. Orí tẹlifíṣàn Kaftan Yorùbá òun náà la wà tá a ti ń dábí ẹ̀dùn tá a ti ń rọ̀ bí òwe. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àtàlejò mi náà lájọ máa dé. A wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ lénìí ní pẹrẹu. Ẹ̀yin tèmi, ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ tiyín gangan, Ọlá Ọ̀nàbánjọ Èdìdí Ìfẹ́. Aláṣàkẹ́ tiyín tí ò ṣe what, tí ò common. Another one is a counter. Ṣé rí àlejò mi, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Mo sọ fún yín lẹ́ẹ̀kan kó tó di pé mo lọ sílé agbára, mo ní màá lọ fi ijó, màá fi gbé wọn wá. Ṣé wá rí àwọn eléyìí? Ẹja ńlá ni wọ́n. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n buyọ̀ já. Tẹ́ bá ti rójú wọn gangan, ẹ̀yin gan máa rí nǹkan tí mo fẹ́ sọ. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ká
Ẹ káàárọ̀ náà ni. Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Ẹ̀yin náà fẹ́ ṣe bí àwọn ọmọ Yorùbá wa kan tí wọ́n bá sọ pé ká kíyàn káàárọ̀, ká lọ wò ta, bóyá ẹ̀ lẹ́yìn ò fẹ́ ṣe.
Mi ì tiẹ̀ mọ̀ pé everywhere báyìí àmọ́ bá rọ̀ báyìí everywhere lára.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ rà wá.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ rọra sà.
Ṣé àlàáfíà la bẹ́yìn náà?
Àlàáfíà la wà o. Gbogbo Kaftan Television Yorùbá, àlàáfíà la wà, Olúwa ṣeun.
Ẹ ṣé gan-an.
Yes sir. Ẹ̀yin ará ilé tí rójú àlejò mi tó ṣe gúnrégé, wọ́n dúdú, wọ́n ń dán. Tó ń lọ ń ta yìí kò tiẹ̀ dé ọ̀dọ̀, kò tiẹ̀ ní dọ́dọ̀ wọn. Kò ní dọ́dọ̀ yín.
Àmín Jésù.
Ẹ sanwó àdúrà wọn. Ẹ̀hẹn. Àlejò mi, bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Ìwọ ni, ìwọ náà ni òrùlé tó borí ayé, olójú káàkiri, bàbá mi lọ́wọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà, ajáde màmá tán nílé, ògbígbá tí ń gbà láì lára o, bàbá mi lọ́ba tí ń gbà láì ní èèkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ yẹn. Orúkọ mi ni Dàmọ́lá Adéṣínà tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Oníbùdó.
Ẹ̀hẹ́n, Oníbùdó rèmí dò. Ẹ o, Oníbùdó yẹn lèmi máa pè. Ẹ ti rí pé òdú náà ni àwọn eléyìí, wọn kì í ṣe àìmọ̀ fún olóko tiyín. Àlejò mi, ẹ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí, kí n tiẹ̀ tó béèrè nǹkan kan. Oníbùdó yìí, orúkọ Oníbùdó yìí tí gbogbo àgbáláyé fi mọ̀ yín, tá a fi ń pè yín Oníbùdó ń bí, Oníbùdó lọ́hùn, báwo gangan lẹ ṣe rí orúkọ yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Oníbùdó, tá a bá sọ pé Oníbùdó, àpèjá ẹ̀ Oníbùdó ìyanu. Oníbùdó ìyanu ni. So ìgbà tí mo máa ṣe àwo mi àkọ́kọ́ ní ọdún yẹn ti pẹ́ sẹ́yìn, àkọlé ẹ̀ ń jẹ́ Oníbùdó Ìyanu. So nígbà tí Oníbùdó Ìyanu yẹn wá jáde, táwọn èèyàn ní lọ́tùn lósì, so wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Oníbùdó yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí.
Wọ́n bá yín yọ ìyanu kúrò.
Ìyanu yẹn náà sì wà níbẹ̀, but ó yà wọ́n lẹ́nu láti pe Oníbùdó ju pé
Yà wọ́n lẹ́nu. Àwọn èèyàn wa gan-an, ọ̀rẹ́ wọn, ọ̀rọ̀ wọn mọ rí bákan. Nígbà èèyàn ń jẹ́ Oníbùdó Ìyanu, kẹ́ ẹ kúkú mọ̀ pé ní èmi sẹ́rí láti èní lọ tẹ́ ẹ ti sọ ìtumọ̀ Oníbùdó yẹn fún èmi o. Èmi ò ní yọ ìyanu kúrò lẹ́yìn ẹ̀ mọ́. Oníbùdó Ìyanu.
Oníbùdó Ìyanu. Bọ́ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀.
Olúwa, a fi mọ orúkọ Ọlọ́run náà la fi mọ̀ pé ara wa.
Mo ń bá Ọlọ́run jẹ́ orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ni.
Nítorí pé òun náà sọ pé òun dá wa ní àwòrán ara òun.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Oníbùdó Ìyanu.
Yes.
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ orin?
Ah, ọdún yẹn pẹ́ díẹ̀. Tí n bá ní kí n kà ní ọdún kìíní sí méjì, màá ti máa gbẹ́nu lé bí ọdún 25, ọgbọ̀n is 30, àbí? Ọdún 25.
25 years.
25 years.
Ọdún 25 nídìí iṣẹ́ orin.
But professionally, let me say 20, pé mo mú lọ́kùnkúndùn.
Lọ́kùnkúndùn.
Kí n sọ pé 20 ọdún.
Àti ọgbọ̀n, 25 àti ogún, ẹjọ, ẹbí mi, ẹ̀fà dànù èje. Ah, Ẹ jẹ́ ń sọ ẹyọ kan yìí pé Ọlọ́run á máa bá mi tì yín síwájú àti síwájú sí i láṣẹ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmín Jésù. Àmín Jésù.
Ṣé wàá rí gbogbo ibi gíga gíga tí ẹ̀ ń gbèrò lọ́kàn tí ẹ fẹ́ dé, Ọlọ́run á mú yín dé bẹ̀. Á tún mú yín kọjá bẹ̀ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn pé Oníbùdó Ìyanu yóò jẹ́ orin àkọ́kọ́ tẹ kọ́kọ́ ṣe.
Àmín Jésù. Bẹ́ẹ̀ni.
Ní ọdún wo nìyẹn?
Ah, mi lè rántí ọdún yẹn pàtó. But mo ṣe rántí pé, ah, mi fẹ́ sọ, but tí n bá ní kí n wò ó, á ti fẹ́ tó bí 17 to 20 years.
Ti fẹ́ tó bí ọdún 17.
Mi ò mọ̀ ṣe lè put ẹ̀ Yorùbá Sí 20 ọdún.
Ẹ tiẹ̀ ti gbìyànjú.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbìyànjú, àyàn ògbufọ̀ wà níbí. Ó ti tó bí ọdún 17 sí 20 ọdún.
Sí 20 Ọjọ́ yẹn ti pẹ́ díẹ̀.
Ṣé Oníbùdó Ìyanu yẹn, ṣé àwo ni? Àbí track kan?
Àwo ni.
Àwo.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ ló wà, ọ̀pọ̀lọpọ̀ tracks ló wà nínú ẹ̀. So, àwa mú ẹyọ kan yẹn wá jẹ́ Oníbùdó Ìyanu.
Ó wá tayọ.
Ìkan nínú, orin kan nínú ọ̀pọ̀lọpọ̀ orin tó wà nínú àwo yẹn ni Oníbùdó Ìyanu.
Nínú ẹ̀. Lẹ́yìn ẹ sì máa kọ lára Oníbùdó Ìyanu yẹn fún wa, torí àwa gan nífẹ̀ẹ́ sí láti gbọ́ lára orin yẹn. Nítorí àkórí ẹ̀ gan, ó dùn mọ̀rànyìn mọ̀rànyìn, ó sì ń sọ Yorùbá àtàtà gan jáde.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn Oníbùdó Ìyanu yìí, ṣé àwọn àwo orin bí mélòó lẹ tún ti wá ṣe?
Bẹ́ẹ̀ni. Lẹ́yìn Oníbùdó Ìyanu, mo ti ṣe bí mẹ́fà sí méje lẹ́yìn ẹ̀.
Mẹ́fà sí méje.
Yes.
Ṣé ẹ lè rántí àwọn àkórí wọn?
Lẹ́yìn Oníbùdó Ìyanu, mo ṣe Ẹ̀mí Ọ̀run.
Ẹ̀mí Ọ̀run.
Lẹ́yìn Ẹ̀mí Ọ̀run, mo ṣe Ògo Tuntun.
Ogun.
Ògo.
Ògo Tuntun.
Ànírógun, ògo.
Àmín o, ànírógun o. Ẹ mọ̀ pé kò sí tí ẹ̀yin tẹ́ mú ń kọrin báyìí, kò sí tí ẹ lè fi kọrin. Ó lè jẹ́ ogun, tó bá jẹ́ ogun kìíní kan, ó lè ní tẹ́ ẹ fẹ́.
Kò sí ohun tó jẹ́ ogun tuntun, Ogun lógun jẹ́.
Mú bọ́ta. Ọlọ́run ò ní jẹ́ a rí ogun.
Mo ṣe Ògo Tuntun.
Ògo Tuntun.
Lẹ́yìn yẹn mo ṣe Diversities of Praise tó ń pè ní onírúurú ìyìn.
Onírúurú ìyìn.
Onírúurú ìyìn.
Ìyẹn máa dàbí praise medley, àbí?
Yes, praise medley. So lẹ́yìn yẹn a ṣe Esteem.
Esteem.
Ni mo ṣe lè pe esteem yẹn ní Yorùbá.
Ohun tó dáa, tó rẹwà, tó tóbi, tó ṣe ròǹdẹ̀ròǹdẹ̀ báyìí.
Esteem. Esteem. Lẹ́yìn Esteem, a ṣe Thanksgiving.
Thanksgiving.
Thanksgiving, dúpẹ́.
Gbogbo àwọn àwo orin yín tẹ̀ ń sọ wọ̀nyí, wọ́n máa ń ní tó bí track bí mélòó mélòó?
Bẹ́ẹ̀. Èyí tó ní tracks tó kéré jù ńbẹ̀ ní mẹ́rin. Tó ní tracks tó kéré, tó bá jẹ́ pé mẹ́rin, á jẹ́ pé ó ní medley bí méjì tó gùn dáadáa ńbẹ̀.
Tó gùn dáadáa.
So èyí tí ó bá ti ní medley tó gùn bí méje, mẹ́jọ.
Ẹ já sáré padà sí ibi tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí. Kí ló sún yín gangan dédi iṣẹ́ yìí tẹ fi wá yàn láàyò?
Ẹ ṣé gan.
Yes, sir.
Wọ́n ní tí èèyàn ò bá lé nǹkan, nǹkan lé Ká dúpẹ́ fọ́lọ́run níbi tí a ti bẹ̀rẹ̀, ibi tí a bá dé,
Nǹkan lé. àti ibi tó mú wa lọ.
Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ìdílé Mùsùlùmí mo ti jáde. Bàbá mi, Mùsùlùmí ni bàbá mi. So àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní time yẹn tó wá sọ wá di pé à ń gbé lọ́dọ̀ àwọn èèyàn.
Àwọn èèyàn káàkiri.
Káàkiri. So àwọn èèyàn nínú àwọn èèyàn tí mo gbé lọ́dọ̀ ẹ̀ nígbà yẹn, through àwọn ènìyàn náà la fi di pé ara a di Christian, a bẹ̀rẹ̀ sí ní lọ sí church. So ìgbà tí Ọlọ́run máa bá mi ṣe, àwọn tí mo gbé lọ́dọ̀ wọn nígbà yẹn, wọ́n mọ̀ ń pa, gbogbo àwọn ọmọ wọn, wọ́n mọ̀ ń pa orin gan. Èyí tí ó play keyboard, play guitar, èyí tí ó play guitar, play, ó ń kọrin. So àárín wọn ni mo wà.
Lẹ wá lọ bọ́ sí.
So Ọlọ́run wá fún mi ní oore ọ̀fẹ́ láti pé kí àwọn tí mo gbé pẹ̀lú yẹn pé kán kọ́ mi ní nǹkan ẹyọ kan sí méjì. Then pẹ̀lú oore ọ̀fẹ́ tí mo rí gbà ní church tí mo ń lọ, ibẹ̀ ni mo ń lọ, ibẹ̀ ni mo ṣe ń lọ sìn, mi change church. So oore ọ̀fẹ́ yẹn, so kí n sọ pé mo bẹ̀rẹ̀ láti church. Church ni mo ti bẹ̀rẹ̀.
Church lẹ ti bẹ̀rẹ̀ precisely níbi ọdún 25 sẹ́yìn.
Yes, Yes, ma.
Nígbà tí ẹ máa fi bẹ̀rẹ̀ yẹn, ẹ wá darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ akọrin.
Yes, you're right.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní kọrin.
Kọrin. Bẹ́ẹ̀.
Kí ni nǹkan tó lè dàbí nǹkan ìwúrí ẹyọ kan tí ẹ rí, tí ẹ fi wá pinnu pé iṣẹ́ orin yìí, èmi náà máa bá wọn ṣe?
Ní ìgbà tí mo join ẹgbẹ́ akọrin ní church mi nígbà yẹn, ó ní bí àwọn gbogbo àwọn church, ó ní wọ́n máa ń ṣe program kan bí tí everybody máa ń, àwọn different from àwọn káàkiri káàkiri, àwọn churches káàkiri, wọ́n máa ń wá, wọ́n máa ń parapọ̀ ní ẹ̀ẹ̀kan lọ́dún. So gbogbo àwọn choir yẹn, wọ́n máa wá fún program yẹn, wọ́n máa kọrin. So church mi náà wà lára àwọn tó máa kọrin for that year. So wá ní orin tí a fẹ́ kọ, èmi ni wọ́n wá ní pé kí n vocal fún orin yẹn. So mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ rehearsal, àwọn tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀, wọ́n ti kọ́ mi ní oríṣiríṣi.
Ti kọ́ yín lóríṣiríṣi.
But láti, to God be the glory, ìgbà tá a máa parí kíní yẹn, church mi ló gbégbá orókè nínú program yẹn. So kíní yẹn wá fún mi ní ìwúrí pé, ah, mo lè ṣe kíní, I can do more, I can do better. So láti ìgbà yẹn, ó wá di pé from that program, àwọn churches máa ń pè mí. Ah, ẹ ṣe lè wá fún program kan church wa. So bá ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́, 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 wẹ́rẹ́.
Àwọn yẹn ti rò pé ẹ ti di gbajúgbajà tẹ́lẹ̀.
Ìlú mọ̀ọ́ká. Bẹ́ẹ̀ ni.
Ó wá dàbí nǹkan tó Ọlọ́run wá sọ di òótọ́. Nítorí ààyè máa sọ̀rọ̀ lọ síwájú sí i. Tẹ bá béèrè lọ́wọ́ àwọn olórin, àgàgà olórin ẹ̀mí, wípé à, kí lẹ ṣe bára yín àbí nǹkan kan, wọ́n á ní à, àwọn kan ń sùn lọ ni, Ọlọ́run kò gbé call ni, ó kàn pé àwọn.
Ó pè wọ́n lójú oorun.
Màá dẹ̀ wọ ẹlòmíì báyìí pé Ọlọ́run mọ̀ dákun. Ayé máa sọ̀rọ̀ síwájú àti síwájú sí i. Ṣùgbọ́n a fẹ́ lọ dé òkè lọ́hùn, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní ẹyọ kan yìí. Bóyá lára àwọn fọ́nrán àwo orin tí yín tá lè lọ fi fi ẹsẹ̀ rajó nílé agbára.
Bóyá kí n kọ Oníbùdó tẹ fẹ́ tẹ bèrè fún lẹ́ẹ̀kan yẹn.
Oníbùdó. Ẹ̀yin kọ́ lẹ yìí máa kọ́, ẹ̀yin máa kọ́. A fẹ́ lọ fẹsẹ̀ rajó lọ́hùn.
Okay.
A fẹ́ lọ wò ó.
Okay.
Káwọn ará ilé náà kan wo àwọn iṣẹ́ yín tẹ́ ti ṣe.
Yes, ma'am.
Ṣé Oníbùdó yẹn náà ni?
Ẹ ká,
Àbí?
Oníbùdó yẹn náà dà.
Oníbùdó yẹn náà dà.
Okay.
Ó dáa, ẹ̀yin ará ilé, ẹ ti ń gbọ́ láti ẹnu àlejò mi. A jọ ń sọ̀rọ̀ yẹn torí pé a jọ ń jíròrò lóòrọ̀ ẹní. Wọ́n sì ní pé ká lọ wo àwo orin wọn Oníbùdó, ká fi fi yẹn, ká fi sinmi díẹ̀, ká fi fi ẹsẹ̀ rajó. Nígbà tá a bá padà dé, ṣé rí ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, ẹ̀hẹn, a máa wá gbé ẹnu lé. Orin tí wọ́n tún wá fẹ́ kọ fún wa yẹn náà, wọ́n sì tún máa tún kọ fún wa. Ẹ̀yin tèmi lé, ẹ ṣáà ṣe kí ni, ẹ ṣáà wá nǹkan fìdílé, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Àlejò mi wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ṣùgbọ́n dá mi lójú wípé ẹ̀yin gan, ẹ gbádùn orin tí a fi fi ẹsẹ̀ rajó yẹn. Àlejò mi, ẹ kú kalẹ̀ sà.
Ẹ kú lé ma.
Ẹ rọra sà.
Alọ́lé àti padà dé.
Ó ga, ẹ̀yin gan, ẹ fẹ́ lè sọ wípé, àà, ẹ dí igi ẹ̀ díẹ̀, ẹ dẹ̀ ń tijú nígbà tẹ́ ẹ dé. Ẹ ǹlẹ́ sà.
Yes, ma.
Kó tó di pé a lọ sí ilé agbára, tá lọ fi ẹsẹ̀ rajó díẹ̀.
À ń sọ̀rọ̀ lọ nípa àwọn olórin ẹ̀mí kọ̀ọ̀kan. Tí a bá sọ pé, báwo lè ṣe bára yín nídi iṣẹ́ orin ẹ̀mí? Ẹlòmíràn á tiẹ̀ sọ pé, orin ẹ̀mí òun, Ọlọ́run pè mí ni. Ó pè mí ni. Èmi gan dẹ̀ gba ìpè. Èmi ò, ẹ jẹ́ kí èmi wá béèrè nǹkan kan. Nítorí mo ti bá olórin ẹ̀mí kan sọ̀rọ̀ rí tó fẹ́ lè sọ pé gbogbo àwọn tí bóyá tí wọ́n bá sọ pé Ọlọ́run pè àwọn àbí wọ́n gba ìpè àbí nǹkan, wọn ò lè ṣe iṣẹ́ orin ẹ̀mí. Kí ni èròǹgbà tí yín sí àárín?
Pé tí Ọlọ́run ò bá pè èèyàn.
Pé kọ́kọ́ pè ẹ̀yin ni pé ọmọ mi dìde nínú ọgbà àjàrà Olúwa ẹ.
Ṣé rí, kí là ń pè ní orin ẹ̀mí? Ìhà tí oníkálukú kọ sí orin ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò dìgbà tí mo bá ní mo wọnú ẹ̀mí lọ kí n tó kọ orin ẹ̀mí. Àwọn kan wà tó jẹ́ pé táwọn kan sọ pé tó máa ń pè wọ́n ní olórin ayé, èmi ò pè wọ́n ní olórin ayé.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé tí ẹ bá gbọ́ orin wọn dáadáa, ẹ rí ọgbọ́n kan tàbí méjì mú ń bẹ̀.
Ó ní ìmísí.
So èmi, mi fẹ́ dárúkọ.
Bẹ́ẹ̀ni.
So kò dìgbà tí Ọlọ́run bá tó kọ séyàn ní pé mo pè ẹ́ kó tó kọ orin ẹ̀mí. Kí là ń pè ní orin ẹ̀mí? Ẹlòmíì, Bible ni ó fi, ló fi ṣe bí tó ti máa ń mú orin tiẹ̀. Ẹlòmíì, tẹ́lòmíì bá dẹ̀ kọ orin, ó máa rhymes ní orin ẹlòmíì. So ní tèmi o, èmi rí ní rí pé ó ṣe dandan fún mi láti yin Ọlọ́run. Even tí n bá ti ẹ̀ mú gẹ́gẹ́ bí iṣẹ́ gan, ẹni tó sùn tó jí, á yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Apart from pé mò ń kọ lórin, èèyàn tí ò kọrin gan, ó ní one or two ways tó náà fi ń yin Ọlọ́run. So kò tọ́lọ́run, kò ṣe pé kí Ọlọ́run dé appear sí ẹ kó tó kọrin, Kọrin.
Kó tó kọrin.
Orin ẹ̀mí, ṣé à ń mú orin inú Bible lórin
Ṣé ìyẹn tí wàá sọ di orin ẹ̀mí? Ìwọ gangan tó mú gan.
Ṣé ìwọ gan lẹ́mìí ẹ̀ gangan nínú
Ṣé ẹ̀mí yẹn gan ń bá ẹ lò?
Àwọn èèyàn tó jáde láti beer parlour tó dẹ̀ máa, tá dẹ̀ quote Bible fún ẹ dáadáa.
Bẹ́ẹ̀ni, wọ́n á tiẹ̀ tún gbé microphone, wọ́n ń lọ sí orí altar, wọ́n ń lọ kọrin orin ẹ̀mí.
Bá ṣe gbà, bá ṣe interpretation ẹ̀ sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó yàtọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Èmi kàn tiẹ̀ tún fẹ́ kí ẹ tún kàn túṣu désàlẹ̀ kòkò nípasẹ̀ iṣẹ́ orin ẹ̀mí yìí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí wọ́n máa ń dorí kíní òun, wọ́n máa ń dà kodò lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Dorí
Nídìí iṣẹ́ orin ẹ̀mí tí ẹ̀yin ń kọ yìí, kí ni ẹ ṣe rò ọ̀rọ̀ ìṣúná owó sí? Ṣé torí ẹ má bínú, tí a bá gba àwọn olórin ẹ̀mí lálejò, ẹlòmíì á sọ pé tẹ́lò, tí wọ́n bá tẹ pé yín kí ẹ wá kọrin, tí wọ́n bá fún yín lówó tí ẹ bá gbà lásán, ẹ dẹ́ṣẹ̀.
Ọ̀rọ̀ ńlá lẹ tẹnu wọ̀ yìí. Ṣé kí n sọ̀rọ̀
Ẹ sọ̀rọ̀ o, ẹ sọ sókè o.
Well, àwọn bá yẹn máa sọ tí a ní tabá A, tí a ní tabá B.
Ó ṣe é ṣe tó jẹ́ pé tí ò bá tabá, ó lè máa ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́ tàbí àwọn A àti B yẹn gan, wọ́n lè máa rí nǹkan mú. So ẹ sọ kó tabá A, kó tún tabá B, kí kálukú lè mọ̀ ṣá tí ẹ̀ ń bẹ̀.
Ìyá mi, okay. Ẹ kí mi sọ báyìí.
Ó yẹ, ẹ sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́
Ìhà tó kọ sí mi, ní ti èmi, Ní ti èmi, tí church bá pè mí, kí mi wá kọrin, mi kì í charge.
Ẹ sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sọ.
Torí pé mi ò kí ń charge, ìyẹn ò mean pé bí ò lè charge. Bóníkálukú bó ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Torí pé mi ò kí ń charge, ìyẹn ò mean pé kí ẹ wá pe evangelist lágbájá, kó wá sọ pé iye báyìí mo fẹ́ gbà, kí ẹ wá rí pé ó ti dẹ́ṣẹ̀. No. Ìhà tí bá ṣe ń handle ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Yàtọ̀ọ̀tọ̀.
Then àwọn tó ń sọ pé iye báyìí làwọn fẹ́ gbà náà, tẹ bá béèrè lọ́wọ́ àwọn náà, wọ́n máa rí wí. Àìmọye churches tó máa pè pé, tó máa sọ pé mi kì í charge yín. Mo ti lọ church tó jẹ́ pé mi charge wọn rí. Tí mo dẹ̀ kó èèyàn bí 10 lọ, tí mo dẹ̀ ń lọ tó fún mi 2,000.
Ah! Ọlọ́run ọba o.
Kò sí nǹkan tí a fẹ́ ṣe sí i. Ìyẹn ò ní kàn pè mí next time kí n má tún dá wọn lóhùn. But má dá wọn lóhùn, màá kàn fi ọpọlọ sí i.
Nítorí ọmọ bíi 10 tẹ́ ẹ kó dání òun, gbogbo wọn ni wọ́n máa ṣe báyìí.
Màá ṣàfún Gbogbo àwọn tó bá mi ṣiṣẹ́.
Oníbùdó ìyanu. Ẹjọ́ àjọ gbà pé o.
Gbogbo àwọn tó bá mi ṣiṣẹ́ ni wọ́n ní family. Táwọn náà ń sọ pé okay, iye báyìí lélẹ̀, iye báyìí lélẹ̀. Kò sí èèyàn tó máa jáde láàárọ̀ tó máa dé lálẹ́ tó máa ní à, bá ṣe lọ la ṣe dé. So àwa náà ní ọ̀nà kan tàbí míì táwa náà fi gbọdọ̀ múnú wọn dùn. So tí èèyàn bá pè mí lákọ̀ọ́kọ́, tí máa, mi ní charge, tí máa dá pé nǹkan tó fún mi kò bójú mu. Tí bá pè mí again, kò mean pé mi ní down. But ó kan láwọn one or two questions, ìbéèrè kankan tí màá béèrè, tí màá rí pé okay, nǹkan tí wọ́n ní kò tó nǹkan tí mo lè fi kó gbogbo ilé lọ.
Tí máa bi wọ́n. Èrò bí mẹ́wàá lọ, ẹ̀yin nìkan lè dá lọ.
Ó better kí èmi nìkan dá lọ.
Irú àwọn ìbéèrè tẹ máa béèrè.
Èmi lọ́lọ́run pè tó fún ní vision.
Bẹ́ẹ̀ni.
So vision yẹn lè má clear. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ náà ní wọ́n rí vision yẹn, but kò ń ṣe gbogbo wọn náà ló clear sí.
Kò tí ẹ máa ń clear dáadáa ní irú àwọn àsìkò yẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nítorí ẹ kàn rí pé ẹ kàn pé keyboardist mi ní ọjọ́ kan ní a kàn sọ fún yín pé, "À, Oníbùdó ìyanu, ẹ jọ̀ọ́ bí mo ṣe wà yìí, bí mo ṣe ń ṣu ni mò ń tàmbà."
Sincerely, Ọlọ́run dẹ̀ wá fún mi láwọn ọmọ tó wà loyal, tí wọ́n tó ń ṣe dáadáa.
Èmi tí ẹ fẹ́ bèèrè lè, àlejò mi. Wípé nígbà tí ẹ sọ pé, tán bá ti pè yín, ẹ kì í sọ pé, "À, oye báyìí la máa gbà, oye báyìí la máa gbà." Ojú yín nísìń ń dán yìí, ẹ má bínú. Ẹ̀hẹn, ojú yín ní ń dán, gbogbo ẹ̀ sì ń ṣe sín sín sín. Báwo ni ẹ ṣe wá ń ṣe? Ṣé ẹ ní àwọn iṣẹ́ mi tí ẹ fi ń gba iṣẹ́ orin ẹ̀mí yìí ní ẹ̀gbẹ́?
Apart from pé a ní ministry, mo ní music business.
Ẹ sọ̀rọ̀ dé gbogbo àdúgbò wọn.
Nǹkan tí ẹ bá bí mi ni màá.
Ẹ sọ̀rọ̀ dé gbogbo àdúgbò wọn. Ó yá, ẹ jẹ́ àníṣó lẹ́nà kí tó sọ ẹyọ kan tó kù.
Mo ní music ministry, which is Onibudo Music Ministry. So mo ní music business, which is Esteem Band.
Ẹ ṣe àwò.
Esteem Band yẹn ni ó máa ń ṣiṣẹ́ ní àwọn functions. Bóyá ẹ fẹ́ ṣílé ni, ẹ fẹ́ ṣe party, Esteem Band ló máa ń function níbẹ̀. Tẹ bá pè Esteem Band, I will be there. But mo ní Esteem Band jẹ́ company tó jẹ́ pé a ṣe division of labour là ń ṣe níbẹ̀. So Esteem Band, ẹ pè Esteem Band pé ẹ fẹ́ ṣílé, ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe, ẹ pè wá síbẹ̀, I will charge you.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn ó yàtọ̀ sí pé a pe Oníbùdó kó wá, èmi kọ́ lẹ, Oníbùdó kọ́ lẹ pè, company lẹ pè, kò ṣe ministry.
But Esteem Band yẹn, ṣé ẹ̀yin náà lẹ ní àbí ẹ̀yin kan lẹ jọ kó papọ̀?
Yes. Èmi ni mo ní, but àwọn kan mọ́ láwọn tó jẹ́ pé wọ́n ní, wọ́n jẹ́ shareholders nínú ibẹ̀. But èmi kàn jẹ́ èèyàn tó, èmi ni mo head department yẹn ni. But I have some people, mo láwọn èèyàn tó jẹ́ pé we work together. So tẹ bá pe Esteem Band nísìnyí, tẹ bá fún Esteem Band lówó, tó bá gbowó lọ́wọ́ yín, owó yẹn ò lọ sápò mi, ó ń lọ sí àpò company. Wọ́n dẹ̀ láwọn, àti láwọn tó jẹ́ pé wọ́n máa ṣiṣẹ́ lórí owó yẹn bó ṣe máa lọ.
Ṣá ládàá. Ó dáa, ọ̀rọ̀ sì pọ̀ tí mo máa sọ. À ń sọ̀rọ̀ lọ́wọ́ nípa iṣẹ́ orin ẹ̀mí. Àlejò mi wọ́n sì tún wá sọ fún wa pé báwọn ṣe ní music ministry, àwọn tún ní music business. Gbogbo àwa olórin ẹ̀mí tá wà nílé, ẹ má jẹ́ ká mọ̀ dà pọ̀ music business, music ministry.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ̀yin àlejò mi, a fẹ́ dé òkè lọ́hùn torí àsìkò wa ń sáré. Ẹ jẹ́ kí n tún fún yín ní àǹfààní ẹyọ kan yìí sí.
Yes, ma'am.
Bóyá ẹ tún ní orin kan tí ẹ fẹ́ ká lọ fi ẹsẹ̀ rajó nílé.
Ìyẹn jẹ́ Hallelujah lórin wa.
Hallelujah lórin wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, àlejò mi wọ́n ní ká lọ fi Hallelujah lórin wa láti ọwọ́ Oníbùdó Ìyanu. Wọ́n ní ká lọ fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ̀yin o, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí. Mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi, tá a jọ ń sọ̀rọ̀, tá a jọ ń jíròrò lóòrọ̀ ẹ̀ní. Oníbùdó Ìyanu. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà níbí. Ẹ kú kalẹ̀ àlejò mi.
Ẹ ṣeun ma. Ẹ kú àlejò wa.
Ṣé ẹ̀ ń gbádùn ara yín lórí ètò lénìí pẹ̀lú ọlá?
Kí n tiẹ̀ kọ́kọ́ kí yín gan wípé mo ti ẹ̀ pè yín, ẹ dẹ̀ wá, ẹ sọ pé à, àwa la ti tóbi tó báyìí. Ọlá má bínú o. A lè wá. Ẹ dúró kí n tiẹ̀ wá sọ̀rọ̀ lọ síbi kíní o. Kí ló máa ń ṣe àwọn èèyàn kankan? Bóyá olórin ni o, orí ìtàgé ni o, àbí nǹkan tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní ìràwọ̀ kéékèèké, ògo kéékèèké ni o, tí ò tiẹ̀ tí ì já gbangba. Nítorí bẹ́ẹ̀ bá béèrè orúkọ wọn lọ́wọ́ ẹlòmíì, yóò mọ̀ dá lóhùn pé ta ní jẹ́ bá wọn àmọ́. Tí wọ́n á sì wá bẹ̀rẹ̀ sí ní kó apá gan, tí wọ́n á kápá rù. Kí ló dé? Kí ló máa ń fà á?
Well, ṣé rí ẹlòmíì, ó máa ń gbàgbé ibi tó ti bẹ̀rẹ̀. Tí èèyàn bá dẹ̀ ti gbàgbé ibi tí èèyàn ti bẹ̀rẹ̀, á gbàgbé ibi tó wà. And èèyàn, ibi tí èèyàn wà nísìnyí kò tí ì determine ọ̀la o, kò sí ẹni tó mọ̀ ọ̀la. So tí gbogbo wa tá jẹ́ olórin, kò ṣe olórin tó ń kọ gospel nìkan.
Bẹ́ẹ̀ni, ẹni mo ní eléré orí ìtàgé.
Bẹ́ẹ̀ni. Tá bá ti ń ronú pé bákan la ṣe bẹ̀rẹ̀, àwọn kan ló bá wa bẹ̀rẹ̀. A máa gbogbo kíní la máa rò pọ̀ ní ibi tá a wà nísìnyí pé ǹjẹ́ ṣé mo tọ́ sẹ́ni tó yẹ kó ga pa ṣá? Èèyàn kí ni, kí là ń ga pa fún?
Ó sú mi.
Nǹkan tí wọ́n tó ń pọ́n lé, aṣọ tó wọ́n pọ́n lé yẹn pé aṣọ mi ló fine jù.
tó ń pọ́n lé, kò tó ń
Ẹlòmíì rag nínú ilé ẹ̀.
Ó sú mi.
So kí wà Pọ́n lé?
Ó sú mi. Talent tẹ́ ń pọ́n lé, tẹ́ ń pọ́nu mọ́. Bẹ́ẹ̀ lómi bá gbọ́ yóò pé, "What's this?" Gbogbo atótónu wa lórí ètò èmi àti Oníbùdó Ìyanu náà ni pé ẹ jẹ́ àtẹ̀ jẹ́jẹ́, ẹ yé jẹ́ á máa kọ́ apá tí ò ní ìtumọ̀ rù. Nítorí tá bá tí ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, àlejò mi, kẹ́ tó gbọ́, wọ́n ní, "Ah, lágbájá yẹn máa ti ṣe kinní kan." Ẹsẹ̀ mẹ́fà tí ò ní ìtumọ̀. Àlejò mi, ẹ jẹ́ á padà síbi ọ̀rọ̀ tá à ń sọ bọ̀.
Yes.
Láti bí ọdún 25 tàbí 20 ọdún tí ẹ ti wá wà nídìí iṣẹ́ orin mi, ṣó ti ní àwọn àsìkò kan tí ẹ ti wò pé, "Ah, wo, mo ṣeré lọ ni o, ẹ jẹ́ n ṣeré padà sí ibi tí mo ti ń bọ̀"? Ṣó ti ní àwọn nǹkan kan tó ti dàbí ìrírí tí ẹ ti là kọjá?
Oríṣiríṣi ìrírí la ti là kọjá gẹ́gẹ́ bí èèyàn. But tí a bá là kọjá, níparí ohun gbogbo, a máa ń padà rí Ọlọ́run bẹ́ẹ̀ náà ni. Mi ì fìgbà kan rò ó rí pé mi ì ṣe orin mọ́, mi ì ṣe orin mọ́. Or pé mo fẹ́ fi orin lẹ̀. Mi ì fìgbà kan rò ó rí. Ìgbà tí mo wà ní institution, àwọn ọ̀rẹ́ mi tá jọ wà ní class mi nígbà yẹn, wà ní department kan náà. Wọ́n bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀. Mi ò mọ reason mo fi ń sọ nígbà yẹn. But lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí Ọlọ́run bá gbé mi padà tí mò ń ronú pa ìgbà yẹn, màá mọ̀ pé, ah, one, àṣẹ wà lórí ahọ́n. Two, Ọlọ́run mọ nǹkan tó ní fún future oníkálukú. Mo máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi nígbà yẹn because biz admin ni mo ṣe.
Ní ilé ìwé, Ilé ìwé wo lẹ ti kà?
Ní school. Federal Polytechnic Ado Ekiti.
Ado.
Biz admin mo ṣe. So mo máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi nígbà yẹn pé ṣé rí school tá wà yìí, èmi kàn wá láti wá acquire knowledge pé kí wọ́n má fọwọ́ rọ́ mi sẹ́yìn pé Orin òun máa fi jẹun.
Sẹ́yìn láàárín ẹgbẹ́.
Ní year yẹn nígbà yẹn pé orin ni ọ̀nà mi, orin ni màá fi jẹun. Music ò dẹ̀ tí máa ní níyì báyìí nígbà yẹn.
Níyì báyìí.
Bóyá Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi àṣẹ sí nǹkan tí mò ń sọ nígbà yẹn, tàbí pé Ọlọ́run ló drop ẹ̀ sí mi lọ́kàn pé okay, mo ṣe fẹ́ kó rí báyìí, bóyá ni mo fi sọ jáde nígbà yẹn. So mi fi ìgbà kankan kábàámọ̀ pé mo ṣe music.
Ẹ ṣeun, bó tẹ̀ jẹ́ pé ẹ fẹ́ sọ díẹ̀díẹ̀ fún wa lára àwọn nǹkan tí ẹ ti là kọjá, bóyá àwa náà lè rí ẹ̀kọ́ mú bẹ́ẹ̀.
A ti là oríṣiríṣi nǹkan kọjá. Ok, jẹ́ kí n, ṣé ká dé church pé ká fẹ́ kọrin, àwọn ló pè wá o. Àwọn ló pè wá wípé ká wá kọrin o. A dẹ̀ máa ti dé ibẹ̀. Ah, ẹ máa ní sùúrù ni o. Nípa ìfẹ́ pé lágbájá. Ẹ máa ní sùúrù ni o. At the end of the day, wọ́n ní, "Ah, ẹ má bínú, maybe some other time a pè yín."
Àtọjọ́ mi, àwọn náà sì pè yín.
Bóyá torí pé a dẹ̀ charge.
Kò tíì Ah. Àbí bóyá torí pé orúkọ yẹn ò tí kò tí ì ga tó ní àwọn ìgbà yẹn.
Orúkọ rẹ̀ tí A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nítorí pé kò sẹ́ni tí ó wà rí yín lórí ìjókòó ńsìn tí ó pé àǹtí lágbájá kan fẹ́ ṣe ẹ̀yin gan kàn wò pé ṣé fìrìgbọ̀n mi yóò tí ì tó. Ẹ wo, Ó dàbí eré, ó dàbí àwàdà lóòótọ́. Àlejò mi, nítorí àsìkò mi ó ń sáré, ọ̀rọ̀ dẹ̀ pọ̀ tá a jọ fẹ́ sọ. Kí ni àwọn nǹkan tí Oníbùdó Ìyanu tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ tó ń gbóná fẹlifẹli, tẹ fẹ́ káwọn ọmọ àwọn tí yín kí wọ́n máa retí?
Mo ṣe fídíò kan, ó ṣẹ̀ jáde ní ọ̀sẹ̀ kejì nínú December tó kọjá yẹn ni fídíò yẹn ṣẹ̀ṣẹ̀ jáde. So fídíò yẹn, à ń promote fídíò yẹn lọ́wọ́.
Kí ni àkòrí fídíò náà?
Olúwa ti ṣe.
Olúwa ti ṣe.
Olúwa ti ṣe. So mo remix Oníbùdó yẹn sínú ẹ̀.
Mo ti rántí pé ẹ ní ẹ fẹ́ kọ Oníbùdó fún wa lẹ́ẹ̀kan. Ó ní ti wá di méjì tí ẹ máa kọ fún wa báyìí. Ẹ máa kọ Olúwa ti ṣe, ẹ máa kọ,
Olúwa ti ṣe mo fi sign in wọlé nígbà tí mo fẹ́ wọlé lẹ́ẹ̀kan.
Òun lẹ fi sign in. Ẹ yẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ lára Oníbùdó tẹ fẹ́ kọ fún wa nígbà tá a fẹ́ lọ sílé agbára lẹ́ẹ̀kan torí àsìkò mi.
Wọ́n ní, ẹ bá mi fìyìn, ẹ bá mi fìyìn, ẹ bá mi fìyìn fún bàbá, bàbá mi o, bàbá mi o, Oníbùdó ìyanu. So lẹ́yìn yẹn báyìí, ọmọ máa fi, ìwọ ni, ìwọ náà ni òrùlé tó borí ayé, olójú káàkiri, bàbá mi lọ́wọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà, ajáde màmá tán nílé, ògbígbá tí ń gbà láì lára o, ọba mi tí ń gbà láì ní èèkan, amúni tẹ́nìkan lè mú. Ẹ ká filẹ̀ bẹ́ẹ̀.
Ajínigbẹ́nìkan ò lè pa. Ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, aṣáájú ogun, Akẹ́yìn ogun lórúkọ rẹ̀ ń jẹ́.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́ nìyẹn.
Èmi mọ̀ kan freestyle ló ń tèmi mọ́.
Ó lè wà, àwọn lyrics kan tẹ̀ ń lò ń bẹ̀ wà nínú.
Abẹ́ ìwà rọ lọ́hùn. Mo wà nú ẹ̀mí ni.
Ẹ̀mí lẹ́nu.
Látàárọ̀ tẹ̀ tí ń kọrin. Nígbà tẹ̀ ti dé, mo rí pé bí ohùn fújì, bí fújì lẹ̀ ń gbé. Kí ni ìyẹn ṣe bá dé àbí irú orin tí ẹ máa ń kọ ni?
No, mi ṣe rí. Ó pani lẹ́rìn lóòótọ́. Mi kọ fújì o. Mo ní other thing, other music tó jẹ́ pé kò tiẹ̀ bá fújì lọ. But lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, mo kàn wò pé mo need nǹkan tó ń pè ní signature. Ẹ má jẹ́ kí n, mo fẹ́ mú, fẹ́ lò báyìí. Mo fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ pé tí n bá kọrin ní lọ́nà jíjìn, Kán máa kàn gbọ́ from far pé Oníbùdó ló ń kọrin.
Àwọn èèyàn á mọ̀. Kọrin yìí.
Ṣé mo ṣe wò pé okay, let me do something tó jẹ́ pé á dàbí signature, like irú Bíyì Samuel, ẹ̀gbọ́n mi Bíyì Samuel, tó bá ń kọrin ní far far place, tí máa ń gbọ́, kí n kàn máa gbọ́ faintly, màá mọ̀ pé Bíyì Samuel ló ń kọrin.
Bíyì ló ń kọrin yìí.
Tí Tọ́pẹ́ Àlàbí máa ń kọrin ní Màá mọ̀ pé àwọn ló ń kọrin.
Àǹtí mi.
So nǹkan tí mo fẹ́ try láti achieve,
Ọlọ́run.
Nǹkan tí mo fẹ́ try láti achieve tí mo fi ní okay, jẹ́ kí n ní Fuji infuse nínú àwọn Bẹ́ẹ̀.
Nínú àwọn orin yín. Ẹ ti wá ń, àwọn orin tí ẹ wá ń gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Gbogbo ẹ̀kọ́ ní Fuji, mo kàn fi sínú ẹ̀ ni.
Olúwa ti ṣe tẹ ní ẹ̀kọ́ ń gbà tẹ̀wọlé ẹ̀kọ́ dáadáa. Ètò ẹja gbọ́, ẹja gbọ́yàn náà. Ó ti ẹ̀ dùn.
Ẹ kí mo
Nítorí nígbà tẹ fi dákẹ́ wọn ká, ah! Oh God.
Mo sọ kíní kan pé Olúwa ti ṣe yẹn, mo remix ẹ̀ pẹ̀lú Oníbùdó.
Pẹ̀lú Oníbùdó.
So ara Olúwa ti ṣe yẹn ni mo kọ ń sìn yẹn.
Okay.
Ṣé mo pé Oníbùdó yẹn ti jáde ní years back.
Tipẹ́, tipẹ́.
So by popular demand, àwọn yẹn ní pé kí n tún ṣe.
Kí ẹ tún ṣe.
So mo wò pé okay, let me add something tó ń reign nísìn. So a ṣe ní African contemporary. So la fi wá put in everything together.
Ṣé Fọ́nrán ẹ̀ náà ti jáde?
Fọ́nrán means audio ní fọ́nrán àbí? Àwo.
Video.
Ó ti jáde, video.
Video.
Video ti jáde, ó wà ní YouTube báyìí.
Wà lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn olólùfẹ́ yín tí wọ́n wà lórí ètò pẹ̀lú yín lénìí, wọ́n á lọ máa bá yín wò ó wìtìwìtì. Kó tó wá di pé ẹ máa dágbére nítorí àsìkò mi ó mú relay ni. Bó ṣe mú relay òun lèmi gan, mò ń sáré ilé agodo gan, wọ́n ti ń ṣẹ́jú sí mi. Ó dà, ẹ jẹ́ n bèèrè báyìí pé ẹ tún padà wá sí orí ètò ìjíròrò òwúrọ̀ nítorí a tí ì parí àwọn ìjíròrò tá a jọ ń jíròrò. Àbí ẹ̀ ní wá?
Tẹ bá pè mí ní 1 million times, màá dá yín lóhùn.
Ó dà, ẹ ṣé gan ni, a dúpẹ́.
Yes, ma'am.
Ẹ bá mi sọ àwọn ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé, àwọn social media handle yín fún àwọn ará ilé, bí àwọn kan tó sì tún ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ.
Okay. Facebook account mi, Damola Oníbùdó Adesina.
Facebook account Dàmọ́lá Oníbùdó Adésínà.
Dàmọ́lá Oníbùdó Adésínà.
Instagram account mi, Damola_Onibudo.
Okay, Dàmọ́lá underscore Oníbùdó.
underscore Oníbùdó yẹn for ministry ní Instagram. For music business, Esteem Band, Esteem Band NG.
Esteem Band, Band NG.
Esteem Band NG. Then ní YouTube, Damola Oníbùdó.
Gbogbo bí tẹ́ ti lè bá àlejò mi pàdé pátápátá, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yìí. Inú mi á sì dùn láti tó gbọ́ wọn wálẹ̀ kan. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tá a fẹ́ jọ sọ ó sì pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n àsìkò wa ń sọ pé ọ̀la ó yá ká lọlé. Ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo eléyìí tá a ti sọ látàárọ̀, gbogbo ẹ̀yin tèmi tẹ̀ wá lé náà, ẹ ti rí ẹyọ kan tàbí méjì mú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Fún ìpolówó ọjà yín, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni orúkọ tèmi náà. Ẹ mọ̀ pé kò tí ì yí padà, Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni mò ń jẹ́. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ @KaftanTVYorùbá, a máa rí yín bẹ̀. Tẹ́ bá fẹ́ rí gbogbo nǹkan tá a máa ń ṣe, gbogbo àwọn ètò wa tẹ́ ẹ bá pàdánù láti wò, ẹ lọ sí Kaftan TV Yorùbá lórí YouTube, ẹ rí gbogbo wọn bẹ̀. Ẹ lọ subscribe lórí YouTube wa, ẹ rí ń bẹ̀. Àlejò mi, bá ti ń dágbére yìí báyìí, mo sì fẹ́ kẹ́ ẹ bá mi fi ohùn yín yẹn, kẹ́ ẹ bá mi sọ fáwọn aráalé pé ó máa ń dàbọ̀ ná lọ́jọ́ tèmi, á tún ríra lọ́jọ́ mi láyọ̀ àti àlàáfíà.
Ọlọ́run Elédùmarè o, ọba sọ̀rọ̀ máa yẹ o. Òun làlẹ́ wí lè ṣe tó ń jẹ́ talk and do. What he says he will do.
He will do.
Promise keeper ní bàbá o. Ó sọ pé ó máa bá wa dá ẹ̀kún corona. Ó dẹ̀ máa ṣe, ó máa bá wa ṣe. Lágbára Ọlọ́run wọ́n máa jẹ́.
Promise keeper ní bàbá.
Promise keeper ní bàbá o. Ó ní kí n dúró jẹ́jẹ́, kí n dúró jẹ́jẹ́ o, kí n stand still, I know there is God. Ó ní kí n dúró jẹ́jẹ́, kí n yé máa sáré ká.
Jẹ́jẹ́.
He say make I hold my peace. Òun bẹ́ẹ̀ lórí màtá yẹn, a máa làlúyọ.
Ó di dandan. A máa lálùyọ last last.
Lágbára Ọlọ́run.
Àwọn ọ̀gá mi sì mọ fújì kọ, èmi náà bá ṣe sọ pé promise keeper ní bàbá ẹ, ọlọ́wọ́ gbọgbọrọ asọ̀rọ̀ máa yẹ òun. Ṣé òun yẹn ò Kò kí.
Ẹ̀yin náà ti ń kọ́ nìyẹn náà. Ẹ ti ń kọ́.
Ẹ̀yin ará ilé, nǹkan tó bá tún máa fi pàdé láàárọ̀ la káfíńrà àtayọ̀ ká fi pàdé. Ó dàbọ̀ dìgbà kan náà. Bye. Ẹ dẹ̀ sọ pé bye.
Bye.